Mo gbé.
You can't leave me at this time.
Oh my gosh, you're such an amazing actor.
Ṣeré bíi ti báwo? Ah, ọ̀rọ̀ tó mọ mú láyà mi ni mò ń sọ, ọ̀rọ̀ tí ò jẹ́ kí n sùn, ọ̀rọ̀ tó wà tó gbọ́ mi jẹ́ lójú mi.
Ọkùnrin mú ẹ ṣe adúrún tó tó yẹn, ó ò tiẹ̀ bù mí gbọ́ rárá. Débi pé o ná owó ẹ̀ fún ètò wedding, o tún wá ná 80% of your money fún travelling process.
You are the dream girl of every man out there. But unfortunately, I'm not the perfect man for you.
Olórí burúkú lélẹ̀, kí ló dé tó dá ń da gbogbo ẹ̀ bọ́lẹ̀?
Èmi ò mọ̀ pé ẹ̀yin tìjú, èmi ò mọ̀ pé àgbàyà nìyí. Nítorí àgbà òfò la ṣe ní ọmọdé ìṣẹ́.
Oré máa pẹ́ aṣí èrè má gbàgbé níyẹn ìwọ náà olórí láyà òun lanu gbọ̀ngàn sọ pé mi ń ṣe èrè ó ti gbà yẹn kọ́ ní ìdúró ẹ̀ ni mo jẹ́ ni.
Orí tó dùn wọ́n lójú tí gbogbo èèyàn rí pé handsome man tó tún lówó lọ́wọ́ ló ló tọ́jú pamọ́ sí yàn lọ́wọ́, ó jẹ́ pọ̀ fọ́ọ̀fù àwẹ̀jẹ́ bisikíìtì.
Ẹ ò Adélé mi ńkọ́?
Adélé báwo? Ṣé àwọn àjàkẹ́ tó kú òbí ni?
Ìyí ẹ̀ máa wàjà.
Bọ̀bọ̀ Débọ̀ yìí dẹ̀ gba odidi restaurant láti fi break up pẹ̀lú mi.
Ìwọ kọ́ ló dàda tó dá gbogbo ẹ̀ lẹ̀.
Mo máa pọkàn fún mi. Ẹ máa bí oúnjẹ yẹn ni o.
Ọ̀rọ̀ yìí ti kọjá bá ṣe lérò, àsìkò sì ti tó láti tẹ̀sẹ̀ síta.